Igbá ńlá dé bàbá gbọ́nmi-gbọ́nmi, kọ̀ǹkọ̀ ńlá dé tí ń jẹ baálẹ̀ odò. Àlàbí Akéwì, mo tún ti débi ṣe tèmi. Babaláwo Jáwéṣọlá ló kúkú gbéṣẹ́ rán mi. Torí Akin ọmọ Akin mo ṣe wá, òní lọ́jọ́ ìbí rẹ, kóríjó pẹ́ láyé, igba ọdún ọjọ́ kan ni. Ìgbà tí babaláwo Jáwéṣọlá ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ rẹ fún mi ni mo ti mọ̀ pé ọmọ Akin ni ọ́. Akíntómi, Akíntádé, ọmọ Akínyẹmí, àgbà Akin Jáwéṣọlá, ọmọ wọn nílùú Ẹ̀pẹ́ Èkìtì ni. Ìwọ gangan ni mò ń kúkú ń ké pè tantan, igba ọdún ọdún kan ni. Jáwéṣọlá ló ní kí ọ kí ọ, ó ní kí ọ kí ọ, ó ní àwòrè ní ọ, àwòrè tí ń wárí fáwọ ẹgbẹ́ ẹ̀ ní ìwòyí àmọ́dún. Gbogbo ohun tó fẹ́ ní bàbá ṣe, gbogbo ohun tó fẹ́ kó ṣẹ láṣẹ, gbogbo ohun tó béèrè lọ́wọ́ Elédùà lọ́ba òkè òkùnkùn ṣe fún ọ láṣepé ni. Àlékún owó, àlékún ọlá, ẹ̀mí gígùn, ìfọ̀kànbalẹ̀ àtàìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀ ni. Akínyẹmí o, Akin ọmọ Akin, àgbà Akin Jáwéṣọlá, ìwọ ló lọ́jọ́ òní, mo fẹ́ kó o dá kẹ̀kẹ́ lúkẹ́. Ẹni ọjọ́ ìbí ẹ̀ bá bá láyé, ẹni ọjọ́ ìbí ẹ̀ bá ṣojú ẹ̀, dandan ni ó yẹ kó gbàlù. Àmọ́ wá rántí o, tó bá ti ń kán sẹ́nu, ẹjọ́ mọ̀ jọ̀sáyà tèmi náà ni. Àwo Jáwéṣọlá, ṣé mo ti jíṣẹ́ tó rán mi? Àlàbí Akéwì, mo tún ti fi èyí ṣàbọ̀.